Ìdáǹdè jẹ́ kó wọnú ọkàn mi lọ. Agbára ìdáǹdè tí olùdáǹdè ńlá. Agbára ìdáǹdè jẹ́ kó wọnú ayé mi lọ.
Ará mi lọ́kùnrin lóbìnrin, ó tó àkókò láti tẹ́tí gbọ́ ògidì ètò tó ń jèrè ọkàn ni, Àkókò Dáǹdè, ètò tó kún fún àdúrà níbi tá a ti ń mú agbára ẹ̀kọ́ àti ọ̀rọ̀ ìyà ìnípẹ̀kun tí olùgbàlà, olùwòsàn àti olùkọ́ni tó ga jùlọ ní gbogbo àgbáyé, Jésù Kristi olùgbàlà, mú wá sínú ayé yín. Àkókò Ìdáǹdè láti iléeṣẹ́ ìránṣẹ́ Christ Redeeming Power Evangelistic Ministries, aka Krem. Ẹ jẹ́ ká farabalẹ̀ nígbà tí ìránṣẹ́ Ọlọ́run alàyè, akíkanjú obìnrin, ọmọ wòlíì ńlá ni, ajínrere Rachel Ọlájọkẹ́ Ayé Oyètúnjí yóò máa ṣàgbékalẹ̀ ọ̀rọ̀ ìdáǹdè láti inú ẹ̀mí gẹ́gẹ́ bí Olúwa ti wí. Ẹ sáà mọ̀ pé gbogbo ogun tálùfáà bá lùtì, wòlíì ní wo. Gbogbo ìmọ̀ ìjìnlẹ̀ tí ó fi ọ́ sínú ìdè ni ó dòtú bá ń tẹ̀. Ìpẹ́jù, àìrọ́mọ bí, àìnílọsíwájú àtonírúurú ogun yòókù tó ń bọ̀ mẹ̀kẹ́ ní ó fẹsẹ̀ fẹ́ lórúkọ Jésù. Bó o ṣe ń tẹ́tí sí ètò yìí, àkókò tó láti dá onídè kúrò lọ́wọ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ẹ̀mí òkùnkùn. Ìyá wa ajínrere Prophetess Rachel Ọlájọkẹ́ Ayọ̀ Oyètúnjí, ó yá, ẹ fọ̀rọ̀ ìjìnlẹ̀ láti inú ẹ̀mí bọ́ wa kí gbogbo owó lè rí agbára ìdáǹdè gbà.
Agbẹ́yìnga bàbá wa tí ń bẹ ní ọ̀run, gbogbo ìyìn, gbogbo ọlá, gbogbo ògo tìrẹ ni. Ògo ni forúkọ mímọ́ rẹ̀. A dúpẹ́ pé ẹ̀yin ni Ọlọ́run tí ń gbọ́ àdúrà. A sì tún dúpẹ́ wípé ní oṣù ìdáhùn àdúrà yìí, ẹ ó tún gbọ́ tiwa sí. Ògo ni forúkọ mímọ́ rẹ̀. Jésù Olúwa wa, àmín. Ọ̀rẹ́, mo kí wa káàbọ̀ sí àkókò ìdáǹdè, àkókò ìtura wa, àkókò ayọ̀ rẹ, àkókò ìmúbọ̀sípò, pàápàá jùlọ ní oṣù ìdáhùn àdúrà yìí, oṣù tí àdúrà rẹ máa gbà, bó ti wù kó pẹ́ tó, bó ti wù kó jìnnà tó, bó ti wù kó ti wọnú òkun ìgbàgbé sí. Ó dá mi lójú pé Ọlọ́run tí ń dáhùn àdúrà, òun náà ló máa dáhùn àdúrà rẹ. Ìkíní, mo fẹ́ kó dá eléyìí mọ̀ wípé Ọlọ́run ni olùdáhùn àdúrà o. Ó dẹ̀ ti fún wa ní ìlérí nínú gbogbo ìwé mímọ́ wípé ká ké pè òun, òun ó dá wa lóhùn. Bẹ́ẹ̀ bá kà ìwé Mátíù orí 7 ẹsẹ̀ 7, mi ní kà, tó sọ fún wa wípé ẹ ké pè mí, ẹ kànkùn, ẹ wá kiri. Ìtumọ̀ rẹ̀ ni pé ìpele ìpele àdúrà ni. Ẹ pè Ọlọ́run, yóò dáhùn. Olúwa sọ fún mi nígbà tán ní kí ìjọ kó padà. Kì í ṣe gbogbo ìjọ náà ló ìṣí. A rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀ka tiwa tó jẹ́ pé ìlú tí wọ́n wà kò tíì sí ààyè pé kí wọ́n ṣí. Ṣùgbọ́n bí ò tiẹ̀ sí ààyè àti lọlé ìsìn Ọlọ́run, nǹkan kan wà tí ààyè wà fún, òun ni pé ààyè àdúrà wà. Olúwa ní kí n sọ fún gbogbo àgbáyé pé ẹ máa gbàdúrà. Eléyìí ni mo ti bá wa sọ̀rọ̀ bọ̀. Mo ti sọ lédè èbó fún àwọn tí ò gbọ́ Yorùbá rárá. Mo sì tún sọ ní èdè Yorùbá fún àwọn tá a tún gbọ́ Yorùbá. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ dá eléyìí mọ̀ wípé àdúrà dàbí omi òkun tí wọ́n ní kí n lọ pọn ń bẹ̀. Ṣé ẹ mọ̀ pé ibi tí n bá lè dé inú òkun náà ni màá pọn? Mi ì dẹ̀ lè pọn òkun tán. Torí náà ọ̀rọ̀ àdúrà yìí kò lè tán. Ní àkókò tí mo sọ pé bí oore ọ̀fẹ́ ṣe wà fún mi yìí, n ó gbé bóyá ọ̀sẹ̀ 2 fún àwa tó ní Yorùbá. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ dá eléyìí mọ̀ wípé tí n bá ń sọ látẹ̀ní di òpin ọdún, mo ṣì wà lórí ọ̀rọ̀ àdúrà. Ṣùgbọ́n bí oore ọ̀fẹ́ ti wà lónìí, wọ́n tún rán wa létí wípé ẹ má gbàgbé pé Jésù gangan fúnra rẹ̀ ó kọ́ wa. Nítorí pé àwọn ọmọ ẹ̀yìn kan lọ bá Jésù Olùgbàlà, wọ́n ní, "Olúwa, kọ́ wa bí a ti ń gbàdúrà." Wọ́n tún sọ fún Jésù pé àwọn ọmọ ẹ̀yìn Jòhánù, Jòhánù máa kọ́ wọn. Ṣé ẹ mọ̀ pé lónìí ó ṣe ni láàánú wípé ọ̀pọ̀ onígbàgbọ́ kò fẹ́ kẹ́kọ̀ọ́ mọ́ o. Ṣùgbọ́n àdúrà kíkọ́ ni. A dẹ̀ fi àdúrà fún ènìyàn láti gbà. Kì í ṣe fẹ́ranko, kì í ṣe fún màlúù, kì í ṣe fájá ilé rẹ. Ìwọ gangan, ìwọ baálé ilé gan tó máa pe gbogbo ilé rẹ, tó máa sọ fún ìyàwó ẹ pé ẹ lọ máa gbàdúrà, mò ń bọ̀. Ìwọ gan èèyàn ni ọ́. Torí Jésù olùdáǹdè, òwe kan tó kọ́kọ́ pa fún wọn nínú ìwé Luke orí 18 ló ti sọ fún wọn wípé ó yẹ kí ẹ máa gbàdúrà ní ìgbà gbogbo. Ẹ kíyèsí bẹ́ẹ̀ yẹn o, ní gbogbo ìgbà. Jésù ọ̀hún náà ló sì tún sọ fún wa wípé ẹ máa gbàdúrà lérí ohun gbogbo, ohun gbogbo ni ẹ lè béèrè nínú àdúrà. Òun ní pé Ọlọ́run ṣetán láti dáhùn ìbéèrè rẹ lórí ohunkóhun tó o bá ti gbàgbọ́ nígbà tó o bá ń gbàdúrà, ó ní yóò sì rí bẹ́ẹ̀. Mo fẹ́ ká sáré wo ìwé Lúùkù yẹn, orí 18 yẹn, ká wò láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 10. Ẹ̀kọ́ pọ̀ ń bẹ fún wa láti kọ́. Tí oore ọ̀fẹ́ bá wà, màá tó lọ sójú ewé mi. Ẹ tẹ̀síwájú.
Ó sì pa òwe kan fún wọn.
Òwe ni.
Nítorí èyí yìí pé.
Ẹ má gbàgbé o.
Òwe lẹṣin ọ̀rọ̀.
Ó yẹ kí a máa gbàdúrà ní ìgbà gbogbo.
Ẹ má kí ẹ kíyèsí ìgbà gbogbo yẹn, kì í ṣe pé o gbà lénìí, o tún sọ, o tún wá àkókò míì sí. Ní gbogbo ìgbà, gbà láàárọ̀, gbà lọ́sàn-án, gbà lálẹ́, gbà lóru. Ẹ̀hẹ́n.
Kí a má sì ṣàárẹ̀.
Ká má ṣe àárẹ̀. Ó dùn ní yéye pé ọ̀pọ̀lọpọ̀ àárẹ̀ ni wọ́n ń ṣe, àròyé ni wọ́n ń ṣe, ẹkún ni wọ́n ń sun, ìráhùn ni wọ́n ń ṣe. Ohun tí Ọlọ́run ní ká má ṣe là ń ṣe. Èyí tó ní ká ṣe gangan, pàápàá jùlọ ní àkókò yìí ni ẹ máa gbàdúrà. Ẹ̀hẹ́n.
Wípé onídàájọ́ kan wà ní ìlú kan.
Ó wá fi àpẹẹrẹ onídàájọ́ tó túmọ̀ sí àwọn ọlọ́lá, àwọn alágbára, àwọn tẹ́nu wọn rinlẹ̀, àwọn ọ̀tọ̀kùlú, àwọn tó jẹ́ pé wọ́n lè sọ ọ̀sán dòru.
Tí kò bẹ̀rù Ọlọ́run.
Bíbélì sọ pé eléyìí ò bẹ̀rù Ọlọ́run. Kò lè bẹ̀rù Ọlọ́run. Ṣèbẹ́ni tó bá mọ Ọlọ́run ní bẹ̀rù rẹ̀. Fáráò náà ó ní, ta ni Ọlọ́run náà? Èmi ò mọ Ọlọ́run náà. Ẹni tí ò mọ Ọlọ́run ò lè bẹ̀rù Ọlọ́run. Ṣùgbọ́n ibi òpin ènìyàn nìyẹn. Ẹni tí ò bá ti ní ìbẹ̀rù Ọlọ́run, òpè burúkú ni. Torí Bíbélì sọ fún wa wípé ìbẹ̀rù Ọlọ́run gangan òun ni ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Bíbélì sọ fún wa wípé onídàájọ́ yìí, ohun tó ń gùn pọ̀ o, tí ò fi bẹ̀rù Ọlọ́run. Owó lè máa gùn, ipò lè máa gùn, ẹwà lè máa gùn, àkóso lè máa gùn, àyè tó wà lè máa gùn. Ọ̀pọ̀ nǹkan ló ń gùn yàn tí ò kì í fi ní ìbẹ̀rù Ọlọ́run. Ṣùgbọ́n má jẹ́ kóhunkóhun gùn ọ́ débi tó ò ti ní ìbẹ̀rù Ọlọ́run. Bíbélì wípé kò bẹ̀rù Ọlọ́run, kò sì ṣojúsàájú fún èèyàn ẹlẹgbẹ́ rẹ̀. Ó ní pé kò náání Ọlọ́run, kò náání èèyàn, kò wá tán.
Tí kò sì ṣe ojúsàájú ènìyàn. Opó kan sì wà ní ìlú náà.
Bíbélì tún wá sọ̀rọ̀ opó kan. Opó yìí tún túmọ̀ sí àwọn aláìní. Tí a bá ń sọ̀rọ̀ opó, kì í ṣe ẹni tí ọkọ tàbí aya rẹ̀ kú nìkan lopó o. Opó pọ̀, ó lè jẹ́ aláìní nǹkan kan. Opó náà ní nínú ohun tí kò ní yẹn, ó sì tọ̀ onídàájọ́ yìí lọ. Ẹ̀hẹ́n.
Ó sì ń tọ̀ ọ́ wá wípé,
Bíbélì máa gbọ́ o, mo fẹ́ kó kíyèsí Yorùbá yẹn. Ó sì ń tọ̀ ọ́ wá wípé, ó sì ń tọ̀ ọ́ wá yẹn ni pé ó ń wá ṣá, ó ń wá léraléra. Kí wọn náà kíyèsí bẹ́ẹ̀ yẹn o, kó o mọ̀ pé àdúrà gbígbà léraléra náà ni. Ẹ̀hẹ́n.
Gbẹ̀san mi lára ọ̀tá mi.
Ṣèbí bí àdúrà wa ti máa ń lọ nìyẹn, gbẹ̀san mi lára ọ̀tá mi, orí ọ̀tá fọ́, orí ọ̀tá yẹgẹ̀. Òun ni ọ̀pọ̀ àdúrà wa, tàbí àdúrà tara mi nìkan ṣoṣo ṣá, òun ni ọ̀pọ̀lọpọ̀ máa ń gbà. Agbàdúrà ọkọ, agbàtaya, agbàtọmọ, agbàtọmọmọ, agbàtọ̀rẹ́ rẹ̀, àwọn tó bá bá tọmọ, ó parí wẹ́lo. Ọlọ́run ò kì í gbọ́rú àdúrà nìkan jọgbọ́n.
Kò sì sú sí i nígbà sáà kan.
Bíbélì wípé ó sì kú màràbà ṣìkàlìbù. Nígbà tí ò sí ìbẹ̀rù Ọlọ́run nínú ayé rẹ̀, kò ṣú sí opó yìí nígbà kankan. Kò rò pé a opó yìí aláìní mà ní, ó dẹ̀ yẹ kí n ràn lọ́wọ́. Ó mọ ohun tí Bíbélì wí ni pé ìbùkún ni fún ẹni tó ń ro ti aláìní. Ó ní tó bá wà lórí ìbùlẹ̀ àìsàn yóò dìde. Ẹ̀hẹ́n.
Ṣùgbọ́n ní ìkẹyìn, ó wí nínú ara rẹ̀ pé, bí èmi kò tilẹ̀ bẹ̀rù Ọlọ́run.
Níkẹyìn, ó wí nínú ara rẹ̀ pé, Mo fẹ́ kẹ́ ẹ tó kíyèsí bẹ́ẹ̀ yẹn o, bí àdúrà ẹlòmíì ti rí nìyẹn o, kò ní gbàdúrà. Ẹ má gbàgbé pé mo ti sọ fún wa nínú àwọn ọ̀rọ̀ tí mo ti sọ ṣáájú pé onírúurú àdúrà ló wà. Àdúrà fún ẹlòmíràn, àdúrà ẹ̀bẹ̀, àdúrà ọpẹ́, àdúrà gbẹ̀san mi. Kí ló fà á? Nítorí pé àdúrà jẹ́ nǹkan kan tí Ọlọ́run fi fún ènìyàn láti padà sínú òmìnira àti àkóso. Àdúrà jẹ́ nǹkan kan tí Ọlọ́run fi fún ènìyàn láti ní ìṣẹ́gun. Àdúrà jẹ́ nǹkan kan tí Ọlọ́run fi fún ènìyàn láti lo ilé ayé tó ní àṣẹ ìrọ̀rùn àti àlàáfíà nínú. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò gbàdúrà. Dípò kó gbàdúrà, ẹkún ni ó máa sun tàbí àròyé. Ẹ̀hẹ́n.
Bí èmi kò tilẹ̀ bẹ̀rù Ọlọ́run, tí èmi kò sì ṣe ojúsàájú ènìyàn.
Ọkùnrin yìí máa gbọ́ Bíbélì, ó mọ̀nà, ó ṣèbó lọ́gbọ́n. Ẹ̀rí ọkàn rẹ̀ náà ń bá sọ̀rọ̀ pé ó máa bẹ̀rù Ọlọ́run, fúnra rẹ̀ ló ń ṣèdájọ́ ara rẹ̀ pé bóun ò tiẹ̀ ṣe yẹn, ṣùgbọ́n torí ìmọ̀tara òun nìkan yìí. Ẹ̀hẹ́n.
Ṣùgbọ́n nítorí tí opó yìí ń yọ mí lẹ́nu,
Torí pé opó yìí ó ń yọ mí lẹ́nu, wíwá rẹ̀ ó ń fún mi ní wàhálà. Ẹ̀hẹ́n.
Èmi ó gbẹ̀san rẹ̀.
Èmi ó wà torí yẹn gbẹ̀san. Ẹ rí i pé tara ẹ̀ náà ló tún rò ń bẹ̀ yẹn pé Kẹ́mi gan bá lè tiẹ̀ lálàáfíà tí n tiẹ̀ dáhùn, kó dàbí ẹni pé mo dá opó yìí lóhùn, bó tilẹ̀ jẹ́ pé ara mi náà ni mo sì ń bọ́. Irú àdúrà bẹ́ẹ̀ kọ́ la ní kẹ́ ẹ gbà.
Ọlọ́run mọrú àdúrà tó béèrè o. Nínú ìwé wòlíì Àìsáyà, mi ọ̀pọ̀ ìwé ń bẹ, ṣùgbọ́n mi lè tú tán, nítorí pé Olúwa sọ wípé ṣé àwẹ̀ tí mo béèrè, ṣé irú àwẹ̀ báyìí ni mo béèrè, ṣé irú nǹkan báyìí ni mo béèrè? Àwọn ojúbọ tí àdúrà gbé ń gbà, Ọlọ́run mọ̀. Ẹ̀hẹ́n.
Kí ó má bàa fi wíwá rẹ̀ ní ìgbàkúùgbà dá mi lágara.
Kó má bàa dá mi lágara, kí ọkùnrin onídàájọ́ ẹ̀ má bàa ní ìdálágara.
Olúwa sì wí pé, ẹ gbọ́ bí aláìṣòótọ́ onídàájọ́ ti wí.
Olúwa wípé, Ó parí ìdájọ́ ènìyàn, aláìṣòótọ́ onídàájọ́. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé ẹni tá a ní kẹ́ ẹ gbàdúrà sí, Ọlọ́run ni, tó jẹ́ olódodo, tó jẹ́ olótìtọ́, tó sì jẹ́ aláàánú, ọba olùmọ̀ràn ohun gbogbo. Òun la ní o gbàdúrà sí o. Kò lè ṣe bí èèyàn láéláé, torí pé ó ní àánú, ó sì ń ṣojú rere. Ẹ̀hẹ́n.
Ọlọ́run kì yóò á sì gbẹ̀san àwọn àyànfẹ́ rẹ̀.
Ṣé Ọlọ́run ò wá ní gbẹ̀san àyànfẹ́ rẹ̀? Ṣùgbọ́n ogun tó wà mẹ́lẹ́lẹ́, ṣé ara àwọn àyànfẹ́ ẹ̀ ní ọ́? Kí la fi ń dàyànfẹ́ rẹ̀? Jíjẹ́ ọmọ Ọlọ́run. Kí la fi ń dàyànfẹ́ rẹ̀? Ìgbàlà. Kí la fi ń dàyànfẹ́ rẹ̀? Ìgbàgbọ́ inú Jésù. Kí la fi ń dàyànfẹ́ rẹ̀? Ìgbọràn. Kí la fi ń dàyànfẹ́ rẹ̀? Ṣíṣe ìfẹ́ rẹ̀. Kí la fi ń dàyànfẹ́ rẹ̀? Rírìn gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀ àti gẹ́gẹ́ bí ìtọ́ni àti ọ̀nà rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ kò ń ṣe àyànfẹ́, ṣùgbọ́n Bíbélì sọ fún wa wípé Ọlọ́run yóò gbẹ̀san àwọn àyànfẹ́ rẹ̀. Ẹ̀hẹ́n.
Tí ń fi ọ̀sán àti òru kígbe pè é.
Mo fẹ́ kó kíyèsí bẹ́ẹ̀ yẹn pé àdúrà òru wà. Ọ̀pọ̀lọpọ̀ á ní kò sí ìṣọ́ òru. Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Àwọn àyànfẹ́ Ọlọ́run á máa pe Ọlọ́run lọ́sàn-án, láàárọ̀, wọ́n á sì tún pè lóru. Ẹ̀hẹ́n.
Tí ó sì ń mú sùúrù fún wọn.
Wọ́n á sì wá, á sì mú sùúrù, á dáhùn ní ìyìn àti ìgbà àkókò. Sùúrù Ọlọ́run kò túmọ̀ sí pé kò ní dáhùn o. Mò ń bọ̀ rẹ̀ kò túmọ̀ sí pé mi ò gbọ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló máa ń ṣì wọ̀nyí láti rò pé bóyá Ọlọ́run ò gbọ́. Ọlọ́run yóò gbọ́ ti yín lóṣù yìí, ó dá mi lójú bẹ́ẹ̀. Ẹ máa gbàdúrà. Ohun tí Olúwa wí nìyẹn. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá. Bí mo ti sọ, wọ́n ti nawọ́ sókè pé kò sákòókò mọ́, ṣùgbọ́n màá dá dúró bẹ́ẹ̀. Ọ̀rọ̀ pọ̀, ó tán lẹ́nu, ó kù bẹ́ńbẹ́ níkùn. Tó bá fẹ́ bẹ́ẹ̀ ti kùn, ìwọ náà má dẹ̀ lè ṣonígbọ̀wọ́ ètò náà, yóò sì dára fún ọ. Ẹ ṣé púpọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ tí ẹ̀ ń gbọ́ ètò yẹn àti gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ fún wa. Ibi tá a ti ṣe tó, tá ó sì kù díẹ̀, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ló ní gbogbo ògo, yóò dára fún yín. Àárẹ̀ ò ní mú yín láti máa gbọ́ àkókò ìdáǹdè, kò ní burú fún yín o. Ẹ ṣé púpọ̀. Thank you. God bless you.
Àdúpẹ́pẹ́ ti rí dáǹdè gbà nínú ètò pàtàkì tí ẹ ṣẹ̀ṣẹ̀ gbọ́ tán yìí, Àkókò Ìdáǹdè, tó dé sétí gbọ́ yín láti inú ìjọ Christ Redeeming Power Evangelical Ministries, aka Krem Worldwide. Ẹ̀yin náà lè darapọ̀ jọ́sìn pẹ̀lú wa nínú àwọn ètò wa tó máa ń wáyé lórí ilé ìjọsìn wa Krem tó wà ní nọ́mbà 1 Road 11, Ọmọláyọ̀, Àkóbọ̀, Ìbàdàn. Báwọn ètò wa ṣe lọ nìwọ̀nyí: gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday ní ìpàdé àdúrà máa ń wáyé láago 5:30 ìrọ̀lẹ́ sí 7 alẹ́. Ọjọ́ Wednesday lẹ́kọ́ Bíbélì láago 5:30 ìrọ̀lẹ́ sí 7 alẹ́ bákan náà. Gbogbo ọjọ́ Ẹtì Friday ní sóòrù máa ń wáyé, bẹ̀rẹ̀ láago 10 alẹ́ dilẹ̀ mọ́. Sunday nípàdé àwọn òṣìṣẹ́ nínú ìjọ láago 8 sí 8:30 òwúrọ̀. Wákàtí ìdáǹdè, Redemption Hour, ni ó tẹ̀lé láago 8:30 sí 9:30 òwúrọ̀. Aago 9:30 sí 10 nílé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi, Sunday school. Tó bá dago 10:30 ọjọ́ ìsinmi yìí gan ní Jesus celebration máa bẹ̀rẹ̀ títí daago 12:30 ọ̀sán. Àwọn ètò olóṣooṣù ní prophetic declaration ní gbogbo ọjọ́ àkọ́kọ́ lóṣooṣù láago 6 òwúrọ̀. Ètò olóṣù méjì méjì nínú ìjọ wa ní Levite Miracle Time, 72 hours deliverance prayer ní Friday, Saturday àti Sunday àkọ́kọ́ nínú oṣù February, April, June, August, October àti December lọ́dọọdún. Total Redemption Night Vigil, ìṣòro ìdáǹdè pátápátá olóṣù mẹ́tamẹ́ta ní gbogbo ọjọ́ Friday tó bá kẹ́yìn oṣù January, April, July àti October lọ́dọọdún, bẹ̀rẹ̀ láago 10 alẹ́ di ọjọ́ kejì. Ẹ sì tún lè darapọ̀ jọ́sìn pẹ̀lú wa láwọn ẹ̀ka Krem tó wà lórílẹ̀‐èdè yìí àti lókè òkun. Fún ìmọ̀ràn tàbí ìtọ́nisọ́nà, ẹ pè Prophetess Rachel Ọlájọkẹ́ Ayọ̀ Oyètúnjí sórí àwọn nọ́mbà yìí: 08033770359 tàbí 07054411101. Bí ẹ ṣe farabalẹ̀ gbé ètò Àkókò Ìdáǹdè lọ́sọ̀ọ̀sẹ̀, ìdáǹdè Ọlọ́run kó máa jẹ́ tìyín lórúkọ Jésù.